Ará ilé wa gbọ́ ìrònú ẹgbẹ́. O Yorùbá Nation. Àjèjì yàgò. Ọmọ onílẹ̀ fẹ́ lulẹ̀. O Yorùbá Nation. Ògo adúláwọ̀ tààràn sáyé. Ẹ fọ́mọ lọ́nà lọ́nà, ẹ jẹ́ kọ́mọ lọ́nà rọ́nà kọjá.
Gbogbo ọ̀rọ̀ òdì sí ènìyàn ló ní ìdáríjì lọ́dọ̀ bàbá, ṣùgbọ́n ọ̀rọ̀ òdì sí iṣẹ́ Ọlọ́run ọba mi mímọ́ kò ní ìdáríjì láyé yìí o, àtàyè tí ń bọ̀. Ayé má fẹnu gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí o. Ẹ má tù o, iṣẹ́ ẹ̀mí mímọ́ mà ní. Ayé má fẹnu gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ bá mi májàsọ́lá.
Ìgbòho ṣà.
A ò lè rí ìdí rẹ̀, iṣẹ́ ìdìdí Elédùmarè ọba ni.
Àwọn mẹ́rìndì rídì rídì lolúwa fògo adúláwọ̀.
Kò lè yé nìkan.
Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan.
Àṣírí Ọlọ́run ni.
Àwọn tá fi rán náà láyé yìí ló lè mọ̀, ló lè mọ̀.
Ọmọ èmi ló lè yé.
Àwọn mẹ́rìndì rídì rídì lolúwa fògo adúláwọ̀.
Ògo ìyá náà kò sóhun tó lè ṣe sí.
Ẹ̀dá ọ̀run kò rí di ìyanu.
Yorùbá Nation ti dúró.
Tá fi rán náà
Òun lọ̀rọ̀ ẹ̀mí lè yé o.
ló lè mọ̀.
Ló lè mọ̀ di ọ̀rọ̀ yẹn.
God bless Baba Akintoye, Iba Gani Adams, TSI Chief Sunday Majasola Igboho Oòṣà, Mama Onitiri Abiola, I pray for you, you will not fall to the trap of your enemy. Gbogbo ọmọ Yorùbá láyé, tẹjúmọ́ṣẹ́ Elédùwà, tẹjúmọ́ṣẹ́ Elédùwà, òun ló tó bá ní. Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ tẹjúmọ́ṣẹ́ Elédùwà, ẹ tẹjúmọ́ṣẹ́ Ọ̀rúnmìlà, òun ló tó bá ní. Báyé ṣáátá, bẹ́sù gbìmọ̀ pọ̀, ṣáṣá ti tẹ̀síwájú, ó ṣe gbóhùn lọ́ba ìṣẹ́gun. Báyé ń ṣáátá, bẹ́sù gbìmọ̀ pọ̀, káṣá ti tẹ̀síwájú, òun lọ́ba ìṣẹ́gun. Àwa máa rí ìdí, àwa máa rí ìdí iṣẹ́ Olúwa ọba ẹ̀rí. Àwa máa rí ìdí rídì lolúwa fògo adúláwọ̀.
Respect all. Koiki Media.
Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí ìdí ìyanu rẹ̀ kan. Àfàwọn tá náà.
Respect all. Omíyalé Ṣọ̀kan ọmọ Oòduà.
Ló lè mọ̀, ló lè mọ̀ dí ọ̀rọ̀ yẹn. Àwa máa rí ìdí rídì.
We don't need to fight among us.
Lolúwa fògo adúláwọ̀ ṣe. Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí ìdí ìyanu.
One love we need. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, mo kí gbogbo ẹ̀yin bàbá mi láàárọ̀, mo kí wa ẹ káàsán, mo kí wa ẹ kálẹ́. Ó depend lé weather ibi tí ẹ bá ti ń wò wá. À ń pa lówe, à ń sọ lọ́rọ̀, ṣùgbọ́n kò yé ọ̀pọ̀lọpọ̀ wípé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, àwa má rí dì í ni Ọlọ́run fi ṣe o. Àfi ẹni tí a bá fi ìṣípayá hàn. Àwọn messages kan wà ń bí, ó yẹ kí n play ẹ̀ fún ẹ̀yin èèyàn mi lálẹ́, ṣùgbọ́n mi ò lè play ẹ̀ torí kò sí àsìkò. Wọ́n tún máa tó wá gbé wa lọ báyìí fún ìtẹ̀síwájú ilẹ̀ adúláwọ̀. So I will soon leave this place for a better movement. Kì í ṣe fún kú, kì í ṣe fún àrùn, kì í ṣe fún ìdíwọ́ tàbí dènà o, ṣùgbọ́n fún ìtẹ̀síwájú ni. Torí mo máa ń sọ ní gbogbo ìgbà, ọgbọ́n mi kì í ṣe ti ayé o, ìmọ̀ mi kì í ṣe ti ayé o, òye mi kì í ṣe ti ayé o, ẹ̀kọ́ mi kì í ṣe èyí tí mo gbà lọ́wọ́ ènìyàn. Ó ní mo ru àpá Kristi, kí ẹnikẹ́ni kó má ṣe yọ mí lẹ́nu mọ́, àfẹni tó bá máa gbé àgbélébù tí kì í bá ṣe tiẹ̀. Ó nídìí tí mo fi ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí o. Ẹ ṣé.
Oyo Nation.
Ayé má fẹnu gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí o. Ẹ má tún wo iṣẹ́ ẹ̀mí mímọ́ Lórí ọ̀rọ̀ bá mi má jà sọ́lá.
Owó òòṣà.
A ò lè rí ìdí rẹ̀, iṣẹ́ ìdìdí Elédùmarè ọba ni.
Àwọn máa rí di rí di rí di lolúwa fògo adúlọ̀.
Kò lè yé nìkan.
Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan.
Àṣírí Ọlọ́run ni.
Tá fi rán lọ́wọ́ láyé yìí ló lè mọ̀, ló lè mọ̀.
Ọ̀pọ̀ èmi ló lè yé.
Ọ̀rọ̀ Yorùbá Nation òun la fẹ́ sáré sọ̀rọ̀ díẹ̀ lé lórí lálẹ́ yìí. Wọ́n ní òkun wó ya, ọ̀sà ń wóye, ọmọ burúkú torí bọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ò ní lè sọ ní full lálẹ́ yìí, ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo ọlọ́gbọ́n lọ́mọdé lágbà jákèjádò àgbáyé, nílé àti lókè òkun, kí wọ́n tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó bá mi rin ìrìn àjò yìí. Ẹ gbọ́, agbára kan ló lu gbogbo ọmọ ilẹ̀ Egypt pa. Mo fẹ́ sọ àṣírí díẹ̀ fún wa lálẹ́ yìí. Nígbà tọ́lọ́run ṣe tán láti kó àwọn ọmọ Ísírẹ́lì kó níbi ìsìnrú, àṣírí lẹ fẹ́ gbọ́ lálẹ́ yìí. Ó lè má ju ìṣẹ́jú 10 lọ, ó lè má ju 20 minutes lọ o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ dìímú. Lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló máa yé, ọ̀mọ̀ràn ló máa mọ̀. Agbára ńlá kan ló lu gbogbo àkọ́bí pa nílẹ̀ Ísírẹ́lì, nílẹ̀ Íjíbítì, torí wípé a fẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n tẹ̀síwájú. Mo máa ń sọ wípé ọgbà Édẹ́nì ó wà láyìíká wa nílẹ̀ Yorùbá. Àwọn èèyàn rò pé irọ́ ni. Àwọn òyìnbó, ọ̀rọ̀ yìí yé wọn jù yín lọ. Ìdí nìyẹn tí wọn ò ṣe lè fi Yorùbá lọ́rùn sílẹ̀, ṣùgbọ́n ní tipá ní tipátipá wọ́n á fi Yorùbá lọ́rùn sílẹ̀ níbi tá a bá dé yìí. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Agbára kan ló jẹ́ kí ọ̀pọ̀lọ́ gbàkóso ààfin ọba Fáráò nílẹ̀ Íjíbítì nígbà tí Olúwa ṣetán láti mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò níbi ìsìnrú. Agbára kan ló mú kí ọ̀pọ̀lọ́. Ta ló sọ fún yín pé Ọlọ́run ò lè lo ẹranko? Ta ló sọ fún yín pé Ọlọ́run kì í rán ẹranko níṣẹ́? Ta ló sọ fún yín pé ẹ̀mí Ọlọ́run ò lè bà lé àwọn ọ̀pọ̀lọ́? Ẹ má sọ̀rọ̀ ẹ̀ wọ́n láyé. Ibi tó yẹ yín bá mọ, ibẹ̀ ní kẹ́ dúró. Ọ̀pọ̀lọ́ gbàkóso ààfin. Tó bá fẹ́ báyàwó ẹ̀ sùn, ọ̀pọ̀lọ́ á kó sí nímú, á kó sí pátá ẹ̀, á bọ́ sínú bèrèsí àyàwó ẹ̀. Tó bá fẹ́ sùn sórí bẹ́ẹ̀dì, ọ̀pọ̀lọ́ á kí káàbọ̀. Tó bá jí tó fẹ́ lọ tọ́ílẹ̀tì, ọ̀pọ̀lọ́ ló ń ṣílẹ̀kùn fún. Agbára kan ló ṣiṣẹ́ yìí. Tó bá ṣí ìkòkò ọbẹ̀, tíyàwó ẹ̀ fẹ́ bu ọbẹ̀, ọ̀pọ̀lọ́ á ní ẹ pẹ̀lẹ́, rọra o màmá. Agbára kan ló ṣiṣẹ́ yẹn. Hallelujah somebody. Ó ní ibi tí mò ń bọ̀rọ̀ lọ lálẹ́ yìí. Ó ní ibi tí mò ń bọ̀rọ̀ lọ lálẹ́ yìí. Mo fẹ́ ká wà nínú ẹ̀mí gidi gan.
Ògo ìyá náà kò sóhun tó lè ṣe sí.
Ẹ̀dá ọ̀run kò rí di ìyanu.
Yorùbá Nation ti dúró.
Tá fi rán lọ́wọ́.
Ọwọ́ lọ́rẹ̀ mi lè yé o.
Ló lè mọ̀.
Ló lè mọ̀ di ọ̀rọ̀ yẹn.
Ṣẹ̀rí tí alágbára tó bá ti kóòyàn ní ẹrú, tí alágbára tó bá ti ní ọmọ tó fi ṣẹrú tàbí tó rà tàbí tó rán níṣẹ́ dé tòrútòrú, wọn kì í fi ojú bọ̀rọ̀, wọn kì í fi ojú lásán fi wọ́n sílẹ̀. Ó níbi tí mò ń gbé wa lọ ní alẹ́ òní. Alágbára kì í sábà jẹ́ kí ẹni tí ó bá mú ní ipá, kì í sábà yọ̀ǹda ẹ̀ láti jẹ́ kó lọ. Agbára la máa fi ń gba agbára lọ́wọ́ alágbára tó ń fi agbára ní aláìlágbára tó fi ń ní lára. Irú agbára náà, mo fẹ́ tọ́ wa sí ọ̀nà kan ní alẹ́ yìí. Mo fẹ́ sọ àṣírí ọ̀nà tí Yorùbá máa gbà bọ́, ibi tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fojú sí, ọ̀nà ò gbábẹ́ lọ́wọ́. Mo máa ń pariwo, mò ń pariwo, mò ń tẹnumọ́ o. Ó lé lọ́dún kan o. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, ọ̀rọ̀ ìyá yé yín o ju àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé mi lọ, wípé gbogbo ọ̀rọ̀ tí Apostle Johnson tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bàbá yẹn ò parọ́ o. Ó ní nǹkan tí bàbá yẹn rí o. Gbogbo ẹni tó bá dẹ̀ ti ń tẹ̀lé mi láti bí ọdún kan àbọ̀ á mọ̀ wípé more than half ọ̀rọ̀ tí bàbá yìí sọ ló ti tẹnu mi jáde rí fún ìran Yorùbá. Ó níbi tí mò ń bọ̀rọ̀ bọ̀ lálẹ́ yìí.
Akíntóyè, Ìbà Gani.
Adams, CSI Chief Sunday Májàsọ́lá Igboho Òòṣà. Mama Onítìrí Abiola, I pray for you, you will not fall to the trap of your enemy. Gbogbo ọmọ Yorùbá láyé, tẹjúmọ́ṣẹ́ Elédùà, tẹjúmọ́ṣẹ́ Elédùà, òun ló tó gbà ní. Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ tẹjúmọ́ṣẹ́ Elédùà, ẹ tẹjúmọ́ṣẹ́ Ọ̀rúnmìlà, òun ló tó gbà ní. Báyé ṣáàtà, bẹ́ṣù gbìmọ̀
Èṣù ń gbìmọ̀ pọ̀, ayé ń ṣátá.
Ti tẹ̀síwájú.
Ẹ gbọ́dọ̀ dúró, ìtẹ̀síwájú lọ̀pá ìṣẹ́gun o.
Báyé ń ṣáàtà, bẹ́ṣù gbìmọ̀ pọ̀, Káṣá ti tẹ̀síwájú, òun lọ́ba ìṣẹ́gun.
Màmá.
Àwa máa rí di àwa máa rí di iṣẹ́ Olúwa ọba ẹ̀rí. Àwa máa rí di
Respect all.
Olúwa fún adúlọ̀. Koiki Media.
Mo sọ̀rọ̀, mo tútù sọ, agbára kan ni ó máa ń gba agbára lọ́wọ́ alágbára tó ń fi agbára ní aláìlágbára tó ń fi ní wọn lára. Ọ̀nà wo ni Yorùbá fẹ́ gbé gbà? Ẹ̀ ti máa gbọ́ awuyewuye wípé ẹ má jẹ́ kí bàbá mi Májàsọ́lá Ìgbòho Òòṣà, ẹ má tí ì jẹ́ kó wọlé o. Ó máa wọlé, kò sí bó ṣe fẹ́ ṣe é, kò sí ọ̀nà tí wọ́n lè gbé gbà, bàbá yẹn máa wọlé. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, kì í ṣe wípé kò ní wọlé. Ọ̀nà wo ló fẹ́ gbà wọlé? Ìgbésẹ̀ wo ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lókè òkun àti nílé tí wọ́n jọmọ kọ, tí kì í ṣe wípé wọ́n ń gbẹ́ kòtò fún bàbá yìí, ìgbésẹ̀ wo la máa wá gbé báyìí kó tó di pé CSI wọlé? Wọ́n ń lépa wa, wọ́n ń sáré sọ́tún, wọ́n ń sáré sósì, ṣùgbọ́n agbára wọn kò ní ká wa. Àwọn mìíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn mìíràn gbẹ́kẹ̀lé ẹṣin, wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dúró títí láé torí pé Olúwa Ọlọ́run Elédùmarè ó dì wá mú. Ẹ gbọ́, irú ogun mẹ́rin wo ni ọmọ Yorùbá ń jà lọ́wọ́lọ́wọ́? Mo fẹ́ tú àṣírí fún yín. Tí ènìyàn ò bá mọ ibi tí ogun ti ń jà, kò lè bọ́ lábẹ́ ogun, á kàn máa káàkiri ni. Ogun mẹ́rin kan ń bẹ tí ọmọ Yorùbá nítòótọ́, àwọn ọmọ àlè ò rí bí ogun, àwọn ọmọ àlè ò mọ̀ pé ogun ti ń jà, ṣùgbọ́n ogun mẹ́rin kan ń bẹ o tí Yorùbá ń jà lọ́wọ́lọ́wọ́. Ẹ wá gbọ́ àṣírí. Ogun kan ti dé ibodè, àwọn ọmọ Yorùbá ń jà lọ́wọ́lọ́wọ́. Gbogbo ògèrè, gbogbo Rẹ́mọ, àwọn aráabí ti wà ń bẹ̀. Gbogbo igbó, gbogbo reserve area, àwọn aráabí ti wà ń bẹ̀. Wọ́n ń retí kí whistle blow, ṣùgbọ́n ṣá, bí wọn ò bá ti padà, tí whistle yẹn bá blow, ibi tí wọn ò expect ni wọ́n máa ti bára wọn. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè. Ogun mẹ́rin kan bẹ o tí àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bá jagun lọ́wọ́lọ́wọ́. Ẹ gbọ́ eléyìí dáadáa. Gbogbo àwọn tẹ́ kówó fún pé kó fi ran ọmọdé lọ́wọ́, kó fi ran àwọn ọmọ ogun ilẹ̀ Yorùbá lọ́wọ́, kó fi ra ọ̀kadà, kó àwọn ọdẹ fi rà bọ́n láti lọ lé àwọn apanijayé tó ń rape arúgbó, tó ń rape ọmọ ọwọ́, tó ń rape ìyàwó, tó ń rape ọkọ, tó ń rape ọmọ lójú òbí. Àwọn tẹ́ ẹ fún lówó pé kó lọ ràn wọ́n lọ́wọ́ láti lè lé àwọn kìnìún yìí lọ, agbára kan ló jẹ́ kí wọ́n náwó jẹ o. Kì í ṣe pé kò wù wọ́n láti fowó yín jíṣẹ́. Agbára kan òun ló kọlù wọ́n tí wọ́n fi náwó jẹ. Irú agbára wo ni mò ń bọ̀rọ̀ bọ̀? Agbára kan ló fà á o. Àwọn tó tún jáde fún rally, àwọn ènìyàn tó jáde fún rally, agbára kan ló fà á tó jẹ́ pé ìṣe ni wọ́n kàn ń jó káàkiri. Wọ́n kàn ń jó ni, wọ́n ń jó, wọ́n ń yídìí kiri, wọ́n ń jùdí, wọ́n ń yí flag kiri, wọ́n kàn ń jó ni. Wọ́n ò gbé ìgbésẹ̀ tó yẹ kó kàn. Ẹ gbọ́ mi dáadáa, nǹkan ò ṣe mí, nǹkan ò ṣe mí, nǹkan ò ṣe mí ni kì í jẹ́ kí ẹni tí àìsàn bá ń ṣe kó gbádùn. Bò mí mọ́ra kí n pa ọ́ lórúkọ tí ikú ń jẹ́ o. Bò mí mọ́ra kí n pa ọ́ lórúkọ tí àrùn ń jẹ́. Bò mí mọ́ra kí n pa ọ́ lórúkọ tí àrùn ń jẹ́. Amẹ́tulóye, ẹjọ́ ẹ̀, mo wà online. Níbo lẹ wà báyìí? Kí ló ń ṣẹlẹ̀? Bò mí mọ́ra kí n pa ẹ́ lórúkọ tárùn ń jẹ́ o. Tú mi síta kí n yọ̀ǹda rẹ. Tú mi síta kí n fi ọ́ sílẹ̀. Òun lórúkọ tó ń jẹ́ o. Tó bá ti tú síta, á fi ẹ́ sílẹ̀. Mi ò máa gbọ́ yín, mo wà lórí program. Ẹjọ́, kí ló ń ṣẹlẹ̀ níbi tẹ́ wà yẹn now? Ẹ ṣeun o, ẹ̀yin tẹ́ fún wa ní walkie talkie, ẹ rí i pé iṣẹ́ yín yọjú. Àǹtí Bùkọ́lá, ẹ ṣeun o. Gbogbo àwọn ọmọdé ló máa jíṣẹ́, ló máa pè yín, ló máa kí yín láìpẹ́ láì jìnnà. Kẹ́ńtòsí Àbẹ̀bí, Ọ̀nàrẹ́bà Adésínà, Lukman Adésànyà, gbogbo yín pátápátá tẹ́ ránṣẹ́ sí wa, àti màmá màmá wa tó tún ránṣẹ́ sí ọmọdé 10, gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ yín.
Agbára wo ló mú káwọn èèyàn máa dédé máa jó kiri ìgbà tó yẹ ká pariwo, ìgbà tó yẹ ká fìmọ̀ ṣọ̀kan? Agbára wo ló ní ká kàn máa jó? Agbára wo ló ní ká kàn máa rẹ́rìn-ín? Agbára wo ló ní ká kàn máa kówó jẹ? Agbára wo ló ní ká kàn máa jà? Ó lójú sọ̀rọ̀sọ̀rọ̀ kan sí òkejì tí ò tí ì bára wọn jà. Agbára wo ló fà á? Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé àwọn kan rí màálù dúdú ńlá méje mọ́lẹ̀? Kí ni àwọn ọmọ Yorùbá wá ń ṣe láti capture àwọn agbára burúkú yìí? Kí là ń ṣe láti capture àwọn agbára burúkú yìí? Àwọn èèyàn ní ẹ kí ló dé, ẹ fi Ìgbòho sílẹ̀, ẹ jẹ́ ó wọlé, alágbára ni, kò sí nǹkan tó máa ṣe, kò sẹ́ni tó máa mú. A ò sọ pé wọ́n á mú. In fact, a ò sọ wípé Ìgbòho ò ní wá, ó máa wọlé tí wàá wà ń bẹ̀, tó bá fẹ́ tèmi á wà ń bẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, ìgbésẹ̀ mélòó lèmi àti ẹ ti gbé? Ó ní ẹ tún ọ̀nà Olúwa ṣe. Já ní a pe orúkọ rẹ̀, ọba ńlá tó rìn ní aginjù. Ǹjẹ́ a ti tún ọ̀nà ṣe fún bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà? Àwọn gangan la fi fún láti lídìí kínní yìí o, kò tún sẹ́lòmíì. Àwọn kan wà tó lágbára ju Ìgbòho lọ, àgbà, ṣùgbọ́n tó bá bọ́ síta, ilẹ̀ á gbé wọn ṣubú, torí pé àwọn kọ́ la fi rán fún sáà yìí. Ẹ má ṣì mí gbọ́. Ṣe rí ọ̀rọ̀ Yorùbá actualization yìí, ọ̀nà méjì ló pín sí o. Ogun fulanization káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ọ̀tọ̀ la máa jagun yẹn, kí Fúlàní máa gbalẹ̀ onílẹ̀, torọ́ ti rán àwọn ìyàwó wọn sáwọn ọba pé káwọn ọba kó jẹ májèlé, kó má lè sòótọ́. Ọ̀tọ̀ nìyẹn. Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ló yẹ kó gbà wá. Ẹ lọ ṣàkíyèsí, ó ní nǹkan tó yẹ káwọn ọba ti ṣe. Ẹ má jẹ́ kí n tàn yín, tí Ṣàngó bá jà, tí àrá lásán tó bá jà, tó bá wọgbó Fúlàní, tó bá pa 2,000 láàrin ọjọ́ 2, ẹ rí tó bá jà, tó bá wọ National Assembly, tó bá dá àwọn ọmọ ọkọ sí, àwọn ọmọ ọkọ tó ń jà fúnlẹ̀ Yorùbá, tí Ṣàngó bá wọ àárín àwọn National Assembly, tó bá pa 3,000 láàrin wọn láàrin ọjọ́ 3, ẹ rí pé gbogbo àwọn tó kù máa káwọ́ sẹ́yìn. Tí àrá ńlá bá sọ́kà àrà lójijì, àṣírí àrá yìí òun làwọn bàbá ńlá wa lò láti ìgbà ìwáṣẹ̀. Ó wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọba, ṣùgbọ́n ṣá wọ́n ti rà lọ́wọ́ ọba míì. Ọba míì kò síyè nínú ẹ̀. Èmi kì í búyàn, ṣùgbọ́n wọ́n mọra wọn. Wọ́n ti ra iyì ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ pè lọ́ba, ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ pè ní lídà, ìdí tí mo fi ní kẹ́ ẹ yé bú wọn ni wípé ọ̀pọ̀lọpọ̀ ti jẹ tí ò yẹ kó jẹ. Àwọn ẹran tí wọ́n ti fún lábẹ́rẹ́ tó máa ń sọ ọpọlọ di robot, ẹlòmíì ti ní mental delay, kò mọ̀ nǹkan tó yẹ kó kàn. Ẹ gbọ́ mi yé, kí ló lè mú kí odidi gédé baálé ilé kó bọ́ra ẹ̀ sí ìwòrìwò? Nǹkan mẹ́ta ló lè mú kí baálé ilé bọ́ra ẹ̀ sí ìwòrìwò torí owó. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n fi ń ṣoògùn òkìkí. Òkìkí á wá lọ kánrin kése, ṣùgbọ́n gbogbo àwọn tó bá ti fi ṣe yẹ̀yẹ́ torí pé ó bọ́ra ẹ̀ sí wòrìwò, òkìkí wọn á máa wálẹ̀, wọ́n á máa ṣe mistake. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ follower mi, mo fàsìkò yìí kìlọ̀ fún yín. Olúwa ní kẹ́ ẹ ṣọ́ra lórí fídíò kan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Màá sọ dáadáa lọ́la táyé bá wà, torí kò sáàyè rárá. Ẹ̀yin tẹ́ ẹ rí fídíò kan tí baálé ilé kan déédéé bọ́ra ẹ̀ sí wòrìwò, tó dẹ̀ ń déédéé, tó ń déédéé sọ̀rọ̀, mo bẹ̀ yín o. Èmi gbàgbọ́ wípé bàbá yẹn kọ́, èmi gbàgbọ́ wípé wọ́n gbé orí ẹ̀ sórí òrìwò èèyàn ni. Ṣùgbọ́n tó bá lọ jẹ́ wípé òtítọ́ ni bàbá yìí ṣerú nǹkan báyìí, ẹ gbọ́ dáadáa, ọ̀nà mẹ́ta ló pín sí o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tèmi, mo fẹ́ já yín sí nǹkan kan. Ẹ má fi kinní yẹn ṣe yẹ̀yẹ́ mọ́. Tó bá sọ létí yẹn di tí wọ́n máa fi ń ṣoògùn àrísìkí, wọ́n máa fi ń gba àrísìkí. Gbogbo ẹni tó rí tó wò ó nínú afẹ́fẹ́ tó ṣe yẹ̀yẹ́, tó bá jẹ́ pé irú iṣẹ́ tí mò ń sọ yìí ló fi ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ṣubú nínú ibi tó wá wà, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n máa sọ ògo nù, ọ̀pọ̀lọpọ̀ máa sọ agbára nù, wọ́n á dájọ́ ògo sọ́dọ̀ ẹ̀.
Ló fi jẹ́ pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, mo lè sọ, mo lè sọ, mo lè rí, mo lè kà, ó máa ń da kéèyàn ó ṣọ́ra o. Bàbá wa Ìmọ́lẹ̀ Ògùn Adúláwọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi send kínní síta àgbẹ̀tọ́ lọ́dẹ, ẹ bá mi send ẹ̀ tábàrà wọn tí ò bá tí ì sùn kọ́ lè join wa. Ohun kẹta tó lè mú kí alágbára ọkùnrin kó bọ́ra ẹ̀ sí ìwòrìwò, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó gbàbọ̀dè náà máa ń ṣerú ẹ̀. Wọ́n pè ní àjídèwe, àwọn kan pè ní àjídèwe. Wọ́n fi ń ra ìgbà padà, wọ́n fi ń rà fẹ́ni tó bọ́ra ẹ̀ sí wòrìwò. Ẹni tó bọ́ra ẹ̀ sí wòrìwò náà, irú iṣẹ́ yẹn wọ́n máa fi ń ra ìgbà fẹ́lòmíì, wọ́n máa dárúkọ ẹni yẹn. Gbogbo ẹni tó bá ti fi wọ́n ṣe yẹ̀yẹ́, nǹkan burúkú àjálù á ṣẹlẹ̀ sí wọn. Ẹ̀jẹ̀ wọn kó kàn ta sílẹ̀ ni. Tí ẹ̀jẹ̀ wọn bá ti ta sílẹ̀, wọ́n ti gba àjídèwe níbi tí wọ́n wà. Èmi ò ní dárúkọ ẹnikẹ́ni, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé iṣẹ́ burúkú ni nínú ìwé àwọn àgbà. Kí ló dé tí àwọn olórí gangan, àwọn tó lọ́rọ̀ gangan ò ṣe lọ ṣerú ẹ̀? Ó ṣe jẹ́rú bàbá yìí ni wọ́n rán. Ẹ gbọ́ mi dáadáa, gbogbo ẹ̀yin bàbá tẹ̀ ń wówó, gbogbo ẹ̀yin olóṣèré tíátà tẹ̀ ń wówó òjijì, mo fàsìkò yìí kìlọ̀ fún yín, ẹ ṣọ́ra yín. Ẹ ṣọ́ra yín gidi. Ẹni tí wọ́n bá lò fúnrú iṣẹ́ bẹ́ẹ̀, ó ní nǹkan tó ń gbẹ̀yìn ẹ o, ṣùgbọ́n ẹnu tèmi kọ́ lẹ ti máa gbọ́. Bá mi tan eléyìí. Ohun tí a bá dẹ̀ ṣe láyé, ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Ohun tí a bá ṣe láyé, ọ̀rọ̀ ìtàn ni lọ́la o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ sí bàbá, ẹ lọ wádìí ẹ̀, ó máa àfẹ́ ti ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ sí bàbá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ sí ìyá, ẹ lọ wádìí ẹ̀ wò, ó máa ń padà farahàn nínú ayé ọmọ tó bá jẹ́ obìnrin o. Ẹ kíyèsára o. Ọmọ ọlọ́mọ ló dùn rán níṣẹ́ dé torútorú o. Iṣẹ́ burúkú gbà ni. Èmi ò gbàgbọ́ wípé fídíò yẹn rí, ṣùgbọ́n tó bá jẹ́ pé ó rí, iṣẹ́ burúkú gbà ni o, iṣẹ́ àjálù ni, èèyàn gbọ́dọ̀ kíyèsára. Bọ̀dá kan sọ̀rọ̀ láàrin àwọn tó ń agitate fún Yorùbá Nation nípa bàbá tó bọ́ra ẹ̀ sí òòyì. Bọ̀dá yẹn nítorí pé MC Olúọmọ fún yín ní mọ́tò, ẹ dọ̀bálẹ̀. Wọ́n ní ẹ lọ gbàdúrà kí ègún má bàa ja àwọn ọmọ yín sà. Èmi ò wá fi ń ṣe yẹ̀yẹ́, mo wá bá yín sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ẹ lọ gbàdúrà àsìkò tẹ wà tẹ fi lọ dọ̀bálẹ̀ torí wọ́n fún yín ní mọ́tò, kò sí tó burú o tẹ bá appreciate èèyàn, ṣùgbọ́n ẹ lọ gbàdúrà ní ìgbà tí ó bá tó àsìkò tí ọmọ yín náà bá dérú àsìkò bẹ́ẹ̀, kóun náà má padà lọ ṣẹrú tàbí lọ dọ̀bálẹ̀ níwájú irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ kíyèsí gbogbo tó ṣẹlẹ̀ nínú ayé obìnrin tí ò bá gbàdúrà, tí ò dẹ̀ wọ bí agbára. Sáà tí nǹkan ṣẹlẹ̀ sí, tí ọmọ tó fẹ́ràn jù tàbí tó súnmọ́ bá ti dérú sáà yẹn, nǹkan aburú bẹ́ẹ̀ á ṣẹlẹ̀. Hey, makazu tẹ̀lé ara òkà lébàá. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mo gbàdúrà fún yín, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Ẹ jẹ́ kí n kúrò lórí ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn kọ́ ni mò ń gbọ́rọ̀ lọ, mo kàn sáré sí yín létí ni. Tí àwọn Yorùbá Nation bá jáde lọ́wọ́ yìí, kò sí tó burú ń bẹ o, ṣùgbọ́n wí ẹ gbọ́, ẹ̀jẹ̀ pọ̀. Ẹjọ́ ẹ̀yin ènìyàn, ẹ bá mi mú nǹkan méjì nínú kí ọmọ yẹ sáré wọ̀rì wòwò wọjà, kí 97% ẹ̀jẹ̀ kó ṣàn nínú 100. Ẹ̀yin olóye, ẹ súnmọ́ bí, ẹ jọ̀ọ́. Ẹ̀yin olóye, ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ súnmọ́ bí lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí ohun tí mò ń sọ yìí. Ọmọ yẹn lòun fẹ́ wọ̀jà. Tí ọmọ yẹn bá ti rìn wòwò ọjà, aṣọ ò bá mọ́.
Ó lè sáré wọjà, ó dẹ̀ lè ṣe pẹ̀lẹ́ wọjà. Èdìdí leléyìí, olóye ló máa yé o. Ẹ súnmọ́ bí o. Ẹ̀yin tí ọ̀rọ̀ màmá Onítìrí òye, ẹ̀yin tí ọ̀rọ̀ bàbá Akíntóyè òye, ẹ jọ̀ọ́ ẹ yá mi létí báyìí o. Mo fẹ́ kẹ́ mọ̀ kíní kan o, Ìgbòho Òòṣà ó dá dúró ní tiẹ̀ ní o. Ọ̀tọ̀ láyé Ìgbòho Òòṣà lórí struggle Yorùbá Nation yìí. Mi ò ní lè sọ̀rọ̀ púpọ̀, àsìkò tí tó, mo fẹ́ tẹ̀síwájú. Olórí jagunjagun fún Yorùbá Nation ní Chief Sunday Igboho. Àwọn tó ní ìtàn ní bàbá Akíntóyè. Wọ́n ti rí ogun Fúlàní rí, wọ́n ti rí ogun àwọn oríṣiríṣi rí. Wọ́n lè sọ pé báyìí ló ṣe rí nígbà báyìí, báyìí ló ṣe rí nígbà báyìí, ẹ má rìn báyìí, ẹ rìn báyìí. Àwọn wà láti tọ́ wa sọ́nà. Màmá Onítìrí ní oore ọ̀fẹ́ láti káàkiri àgbáyé, níbi tí bàbá mi Májàsọ́lá lè má sáré dé, níbi tí bàbá mi Akíntóyè tí wọ́n lè má fẹ́ lọ. Màmá Onítìrí la rán láti lọ síbẹ̀. Ẹ wá gbọ́ àṣàṣì tó ń ṣiṣẹ́ òdì. Iṣẹ́ burúkú kan wà tí àwọn ayé máa ń ṣe. Wọ́n máa fi ń da àárín ọkọ àtìyàwó rú ni o. Wọ́n máa fi ń kọ ẹ̀yìn ọmọ sí ìyá ẹ̀ tàbí sí bàbá ẹ̀. Wọ́n á lọ gbẹ́ ère tàbí kọ́ lọ wá bèbí. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣírí. Wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ. Ó ní idà burúkú kan, ó ní igi burúkú kan tí wọ́n fi máa ń kọrúkọ sí lára. Wọ́n á wá dárúkọ ọ̀tún, wọ́n á dárúkọ òsì, wọ́n á kẹ̀yìn wọn síra. Wọ́n á wá dín ní ìkó bẹ̀rẹ̀. Látijọ́ náà, wọ́n lè sọ míì sódò, wọ́n lè gbé ìmíì kọ́ igi, wọ́n lè sọ ìmíì sínú ṣáláńgá tàbí sọ́kàwé. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kórìíra ara wọn. Tó bá ti ríra wọn, ìrẹ̀wẹ̀sì á máa mú wọn, wọn ní fẹ́ràn ara wọn dénú. Ó dìjà tó bá gbàdúrà tàbí tó bá rí ẹni tí ó kọra nínú ẹ̀mí tó máa fi da Michael já ìdè náà. Àìjẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ wọn ò ní wọ̀ tí wọ́n á fi wọ kùtù. Massa àwọn Fúlàní lọ kó àáfàá 500 wọ Sókótó láti máa gbàdúrà wípé ọ̀rọ̀ Yorùbá ò jọ, kò gbọ́dọ̀ jọ. Wọ́n tún lọ rí màálù dúdú ńláńlá mọ́lẹ̀, màálù 7. Àwọn kìíní ní agbára láti lo màálù 1,000 tó bá fẹ́. 7 yẹn a kàn fi hàn wá ní ẹni tó rí kàn rí ni o. Ta ló mọye ijọ́ tí wọ́n ń ṣe? Ta ló mọye ìgbà tí wọ́n ń ṣe lọ́sẹ̀? Ta ló mọye ìlú tí wọ́n ti ń ṣerú ẹ̀? Ẹ wá gbọ́ ọ̀nà àbáyọ. Ọjọ́ tí mo pariwo wípé èṣù burúkú àbèpè wọ̀rọ̀kọ̀jọ̀, wọ́n ti rán níṣẹ́, àwọn kan ní kí ni mò ń sọ. Ẹni tó bá kọ́kọ́ rán sàtá, tó bá kọ́kọ́ rán èṣù burúkú níṣẹ́ ni èṣù burúkú máa ń ṣiṣẹ́ fún. Àwọn kan ti wọlé Yorùbá, wọ́n ti gbé èṣù burúkú, wọ́n ti gbé lọ. Wọ́n mọ̀ pé alágbára ni, ọ̀gá sójà ni, ọ̀gá ọlọ́dẹ ni, jagunjagun ni nígbà ìwáṣẹ̀. Idà ọwọ́ ẹ̀ àti kùmọ̀ gbà kan ṣubú ni, jẹ̀kan kó yó ni, èèyàn kì í jẹ méjì kó má mọ̀ sára. Wọ́n kọ́kọ́ discourage ẹ̀yin Yorùbá láti kórìíra èṣù láàrin àwọn tọ́lọ́run kọ́kọ́rọ́ gẹ́gẹ́ bí alálẹ̀. Àwọn gbé lọ, wọ́n lọ bẹ̀ lọ́wẹ̀, ó fún wọn lọ́gbọ́n, wọ́n ń ṣe aeroplane, ó fún wọn lọ́gbọ́n, wọ́n ń ṣe helicopter, ó fún wọn lọ́gbọ́n, wọ́n ń ṣe microphone. Ẹ̀ ń lo microphone nínú church, ẹ̀ ń lo microphone nínú mọ́sálásí. Ṣé ẹ̀mí mímọ́ ni wọ́n fi ṣe microphone? Ká ṣẹ́gìrì lè kọ́nà kó ṣẹ́jú wàìwàì, ṣé ẹ̀mí mímọ́ ni wọ́n fi ṣe? Ṣé Thomas Edison tó ṣe tó invent globe, ṣó sọ fún yín pé òun gba Jésù àbúrò òun mọ Jésù rí? Ètùtù ni wọ́n ṣe láti bá àwọn màlẹ́kà abàmì yìí pàdé tó kọ́ wọn ní nǹkan tó máa ṣe lójú àlá. Micah Duzevele Akahada, mò ń bọ̀rọ̀ bọ̀, mi ò tí ì dé. Gbogbo abiyamọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo sọ̀rọ̀ sínú ìpín àti ìṣẹ̀dá rẹ, àtèmi àtiwọ́n tó rí àmì ṣe tó ṣe àìsí bí méje, gbọ́ lórúkọ Jésù, ìṣẹ̀dá rẹ kò tún gbàbọ̀dé ayé mọ́. Má àsàríbàhà láìfa òdùràhà àdàbí o tí kò bá ṣe iṣẹ́ tọ́rán mi ni mò ń jẹ́.
Ọmọ yẹn fẹ́ wọjà pẹ̀lú ìwòrìwò. Ọlọ́gbọ́n ayé ẹ̀yin dà? Ọ̀mọ̀ràn ayé ẹ̀yin dà? Ẹ súnmọ́ bí ẹja sọ̀rọ̀. Atúwe ẹ̀yin elédìdí, ẹ̀yin alóore, ẹ̀yin àfa àgbààgbà, ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ gbé mímọ́ dání, tẹ́ ẹ sì gbé funfun dání, tẹ́ ò sí láàrin àwọn tó ń fi ẹ̀jẹ̀ ènìyàn tó fi ń mọtí láràárọ̀ kí burújí yín lè máa jí bolẹ̀ wà. Ẹjọ́, ẹ súnmọ́ mi, ẹjá sọ̀rọ̀. Èyí tí wọ́n dà wárú tó gẹ́, spiritual controls the physical. Ẹ wá gbọ́rọ̀ àṣírí, ẹ wá gbọ́rọ̀ èdìdì. Ọgbọ́n mi kì í ṣe sí ayé, òye mi kì í ṣe sí ayé, ìmọ̀ mi kì í ṣe sí ayé, ẹ̀kọ́ mi kì í ṣe èyí tí mo gbà lọ́wọ́ ènìyàn. Súnmọ́ bí. Bí ọmọ yẹn bá kánjú wọjà, ẹ̀jẹ̀ á ṣàn tó máa pọ̀. Ṣùgbọ́n tí ọmọ yẹn bá farabalẹ̀ wọjà, ògùn á dé. Ó yá, ẹ wá gbọ́ o. Agbára mẹ́rin tó ń bá Yorùbá jagun. Agbára kìíní, tí a ò bá fi sùúrù ṣe, tí ọmọ yẹn ò bá fi sùúrù ṣe, torí agogo ti lu o, nǹkan ti fẹ́ ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n ẹ gbọ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀ kó tó ṣẹlẹ̀, ká lè wí nípa tèmi pé mo ṣe wọ̀n tí mo lè ṣe. Àwọn ogun mẹ́rin wo ni Yorùbá fẹ́ jà tó dẹ̀ lè di márùn lójijì tá ò bá múra? Tí ìkarùn bá wọnú ẹ̀, á burú débi pé 2% èèyàn péré ló máa survive. Ẹ gbọ́ mi dáadáa. Àdàbí o tí kì í bá ṣe ohun tí a rán mi ni mò ń sọ. Ogun kìíní tí Yorùbá ń jà lọ́wọ́lọ́wọ́, òun ni ogun ìlara láàrin àwọn agitator, láàrin àwọn alágbára ilẹ̀ Yorùbá, láàrin àwọn akọgun ilẹ̀ Yorùbá. Èmi ni mo fẹ́ jẹ́ olórí, ìwọ ò gbọ́dọ̀ jẹ́ olórí. Eléyìí tó gun ẹ̀ ń tàn, ẹ bá mi tì í ṣubú, ẹ jẹ́ kémi dìde. Àwọn alágbára ilẹ̀ Yorùbá, wọ́n lọ ń bẹ àwọn babaláwo lọ́wẹ̀ nítorí Yorùbá nation kọ́ lè gbọ́ tàwọn, kọ́ má gbọ́ tẹlòmíì. Ogun yẹn la pè ní ogun ìlara. Ẹ ṣe yẹn lé ní o, mò ń bọ̀. Wọ́n wá ń jára wọn bọ́ torí owó, torí nǹkan fẹ́ jẹ. Wọn ò rántí ibi tá a ti bẹ̀rẹ̀, wọn ò rántí ibi tá a ń lọ mọ́. Tèmi ní kẹ́ ẹ gbọ́. Ọwọ́ ń bara wọn lójú jẹ́, wọ́n ń bara wọn lórúkọ jẹ́, wọ́n ń sàsíra wọn, wọ́n ń yọ̀ nínú ìṣubú ara wọn. Gbọ́, òótọ́ láti yọ̀ nínú ìṣubú ọmọlàkejì rẹ tó bá jẹ́ pé lóòótọ́ ló gbé agitator yìí dání. Ogun kejì tí Yorùbá ń jà lọ́wọ́lọ́wọ́ tí a dẹ̀ gbọ́dọ̀ sáré ṣẹ́ ní kíákíá, ogun kejì tó ń jẹ́ káwọn màmá wa máa lápá tension, máa ní blood sugar, máa ní high blood, òun ní lára ìkíní. Ẹlẹ́ẹ̀kejì, ogun tó dúró tó fẹ́ fèsì Yorùbá, òun rèé o. Máa wá ń sàlàm. Yàtọ̀ sí ogun ìlara, ogun ẹlẹ́ẹ̀kejì ní ogun àwọn olóṣèlú tó fẹ́ dìbò tipátipá. Tí ọmọ yẹn bá kánjú wọjà, ẹ gbọ́ o, àwọn olóṣèlú tó fẹ́ dìbò tipátipá, wọ́n máa pàdé ní Yorùbá ń bájà. Màá sọ ẹgbẹ́ tó ń bájà, màá sọ iye ẹgbẹ́ tó ń bájà. Láàrin ẹgbẹ́ tó lé ní 200, àwọn mẹ́ta ló tayọ tó ń bá Yorùbá jà. Bọ́ lọ́wọ́ Fúlàní má sàwúrí. Ogun ẹlẹ́ẹ̀kẹta, ogun ẹ like, wọ́n ti fẹ́ flash mi. Ẹ da love bolẹ̀, ẹ da like bolẹ̀. Àwọn olórí burúkú ti bẹ̀rẹ̀. Ẹ ní kú síbi táṣọ yín wà. Màá gbé yín ṣépè, mò ń sọ fún yín, ẹ yọwọ́ lọ́rọ̀ tèmi o, ẹ sọ́ra yín o. Now, ogun ẹlẹ́ẹ̀kẹrin lógun Nàìjíríà. A fẹ́ di country, a fẹ́ bọ́ lọ́wọ́ Nàìjíríà. Ìdí tí ọmọ yẹn ò fi gbọ́dọ̀ sáré wọjà ní òrìwòrè o. Tí ẹ bá ti gba ogun ẹlẹ́ẹ̀kẹrin láàyè, ẹ gbọ́ o, ẹ gbọ́ o. Mo sọ fún yín pé gbogbo politician ló ń padà bọ̀ láti wá ṣe ti Yorùbá nation. Gbogbo politician alágbára ń padà bọ̀, ṣùgbọ́n tí ẹ bá sáré ju bó ṣe yẹ lọ, àwọn politician yìí tó padà bọ̀ wá ṣe Yorùbá yìí, àwọn ló máa bá yín jà. Ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ mi yé, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ mi yé. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ like yẹn, ẹ má jọ flag ẹ. Àwọn ẹranko, àwọn ẹran, àwọn ìrankíran, wọ́n fẹ́ flag. Àwọn ọ̀tá òtítọ́, àwọn ọ̀tá ìmọ́lẹ̀, àwọn ọ̀tá òdodo, Ọlọ́run ló máa kọ̀ yín. Májẹ̀mú agbára tẹ́ ń lò á kọ̀ yín sí yín. Ewé ò ní jẹ́ fún yín mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń takò mí torí mi ò bá yín jà, gbogbo ẹ̀yin tẹ́ ń flag yẹn, ẹ máa sunkún lójijì. Orúkọ ọ̀jọ́ là ń wọ̀ yìí, orúkọ ọ̀jọ́ ló máa rù yín lọ. Wàá sunkún, wàá sun ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń flag program wa, tẹ́ ẹ bá ti jẹ́ kí Ogun ìdógun Nàìjíríà, Nàìjíríà máa pe world power wípé ẹ wá o, a register pẹ̀lú yín o gẹ́gẹ́ bí country. Àwọn kan ti dìde mọ́ wa o, àwọn yẹn ni wọ́n pera wọn ní Yorùbá. Wọn ò fẹ́ jẹ́ ká dìbò, wọn ò fẹ́ jẹ́ ká ṣe politics. Ẹ wá bá wa pa wọ́n, ẹ wá sowọ́pọ̀ pẹ̀lú wa láti bá wọn jà. Ìyẹn ló máa burú jù. Ìdí nìyẹn tí a ò ṣe tí ìgbọ́dọ̀ tako Màmá Onítìrí fún nǹkan tí Màmá Onítìrí ṣe, torí pé àwọn tí ń jẹ́ kí recognition wà outside wípé Yorùbá kì í ṣe ọ̀daràn, Yorùbá kì í ṣe olè, a kì í ṣe bandit, a kì í ṣe terrorist, a fẹ́ ìlú wa ni. Ṣùgbọ́n òun yẹn ò tí ì dókè, torí wípé wọn ò tí ì rí stamp bàbá Ìgbòho tó, wọn ò tí ì rí stamp bàbá Akíntóyè, wọn ò tí ì rí stamp bàbá Ìmáàmù, wọn ò tí ì rí stamp àwọn èèyàn kan jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ máa rí, ṣùgbọ́n igbó o, ẹ̀fọn ti bà lé ní lẹ́pọ̀n o, ẹja fi sùúrù pa o, àbàrá lórí ẹ̀pọ̀n lójijì á máa roni o. Ẹgbọ́ ẹgbẹ́ mẹ́ta wo ló wá tayọ láàrin ẹgbẹ́ tó fẹ́ bá Yorùbá jà? Ẹgbẹ́ PDP, ó máa kọlu Ọmọyẹ tí Ọmọyẹ bá sáré tó fẹ́ sáyìí. Ẹgbẹ́ APC, ó máa kọlu Ọmọyẹ tí Ọmọyẹ bá sáré tó bá fẹ́ sáyìí. Ẹ gbọ́ mi dáadáa, ẹgbẹ́ Labour, ó fẹ́ kọlu Ọmọyẹ tí Ọmọyẹ ò bá rọra gbẹ́sẹ̀. Ṣùgbọ́n tí Ọmọyẹ bá ṣe sùúrù, àwọn ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ń bọ̀ wá bára wọn ja ìjà tí kò ṣeé parí láéláé. Ẹ kọ sílẹ̀, mákàdó lè fà á. Ìjà tí ò ṣeé parí láéláé yìí ló máa bí Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ wọn á fa flag ẹgbẹ́ wọn ya, wọ́n bọ̀ wá gbé flag Yorùbá Nation sókè. Tá a bá ṣe sùúrù, èyí tí wọn ò bá fi lo agbára láti bá wa jà, wọ́n máa padà lo agbára wọn láti gbé wa sókè. Wọ́n á tún wá tọrọ àyè níwájú àwọn ènìyàn tí wọ́n jìyà, tí wọ́n làágùn kárakára lórí Yorùbá Nation. Mo fi Ọlọ́run búra. Oh my God, ọ́ní táìmù mi ti pé, a fẹ́ rìnrìn àjò ẹ̀mí. Mo sọ pé respect to Ìgbòho Òòṣà, respect to Ìgbòho Òòṣà, respect to Ìgbòho Òòṣà. Kí ló mú mi, wòlíì àpótí ẹ̀rí Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, wòlíì akọrin, kí ló mú mi sọ pé respect to Ìgbòho Òòṣà? Ìdí ni wípé Májàsọ́lá gbìyànjú o, akọni ni o. Kó tó lè di wípé wọ́n ń forúkọ èèyàn ṣe oríṣiríṣi nǹkan káàkiri, téèyàn dẹ̀ panu ẹ̀ mọ́, tí ò dẹ̀ sọ̀rọ̀, ah, ọkùnrin ni. Kò sígbà tí Májàsọ́lá ò ní padà wá sọ̀rọ̀, wọ́n ń bọ̀ wá jáde láìpẹ́. Ṣùgbọ́n ó kù díẹ̀ ká lè wí nípa tèmi pé mo ṣe wọ̀n tí mo lè ṣe. Òun ni Májàsọ́lá ń sáré báyìí, kórúkọ mi má ṣe bàjẹ́. Ó ní mo ń dù kórúkọ mi má ṣe bàjẹ́ o, mo ń dù káàdàbà mi máa fò lẹ́lẹ́, mo ń dù kórúkọ mi má ṣe bàjẹ́ o lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ah! Ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú ni mo rí tó fi ìbànújẹ́ sáré wọnú Yorùbá Nation. Ẹ kọ sílẹ̀, ó ń bọ̀ wá ṣe. 2023 yìí, mo ti ń sọ láti 2 years ago, káriwo tó tó yìí, this will be the first time tí Nàìjíríà máa dìbò oṣù 3 tí wọn ò ní rí anybody lórí àga aláṣẹ. Wọ́n ń lo ọgbọ́n láti lu àwọn oníkakí láti darí, ṣùgbọ́n ọgbọ́n wọn máa já wọn bọ́. Má sàdáyà, ọgbọ́n wọn máa já wọn bọ́. Àwọn oníkakí ò ní ráàyè, àjèjì ènìyàn ò tún ráàyè mọ́ lórí àga yẹn, àjèjì ènìyàn ò tún ráàyè mọ́ lórí àga yẹn, àjèjì ènìyàn ò tún ráàyè mọ́ lórí àga yẹn. Ẹ̀yin òyìnbó burúkú tẹ̀ ń ṣiṣẹ́ yìí, mo rí yín o, a rí yín o, a rí yín o, a rí yín o. Tí ẹ ò bá ti jáwọ́, idà Olúwa, idà Michael lórí yín, idà Olúwa, idà Michael lórí yín o, idà Olúwa, idà Michael lórí yín. Ẹ mọ nǹkan tó ń jẹ́ idà Michael nílẹ̀ Yorùbá, Ṣọ̀pọ̀nná ló ń jẹ́ bẹ́ẹ̀, Ṣàngó lákàáyé ló ń jẹ́ bẹ́ẹ̀, Àràmọ̀kà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa stroke wọlé ní tẹ́ bá stop ẹ̀. Màá continue lórí program yìí later. Kí n tó máa lọ, kí ni solution? Solution for now, èmi ò bá ní ká kó gbogbo rally sójú kan, rally ní Kogi, rally ní Abẹ́òkúta, rally lẹ́kọ̀ọ́ yìí, ẹja kó sójú kan. A ti pariwo tó tí Jésù máa fi dé, everywhere kọ́ ni wọ́n ti máa gbọ́rúkọ ẹ̀. Tá a fi máa gba Yorùbá Nation, gbogbo abúlé kọ́ ló ti máa rí wa. Àwọn tó bá yẹ kó rí wa Nìkan ló máa rí wa, àwọn olórí nìkan ló máa rí wa nínú àwọn ìlú. Tá a bá gbà tán, àwọn tó kù á máa rí wa. Máa torí gbogbo máa jó kàkàkiri kọ́ ló kàn. Ẹ jẹ́ ká lọ múra, ẹ support àwọn ọmọdé, ẹ jẹ́ kí a wọ gbogbo ìlú tó jẹ́ ìlú Yorùbá. Oh my God! Ẹ pe àwọn àkàndá ènìyàn, ẹ jẹ́ ṣèpàdé ní kíá. Ẹ pe àwọn àkàndá ènìyàn, ẹ jẹ́ ṣèpàdé ní kíá, kí a dẹ̀ kó àwọn ọmọdé sẹ́yìn bìbà from one state to the other. Ẹ gbọ́ mi dáadáa, kí la fẹ́ lọ máa ṣe? Àbá politician jà. Ẹ máa dìbò yín tá a fẹ́ dìbò yín, àwọn ò takò yín. Ohun tó máa takò yín, ó ti wà létí aṣọ. Ohun táwa ń sọ ni wípé gbogbo ọmọ Yorùbá àti army